Wọ́n fẹ́ dó mi. Gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó mi, gbogbo wọn ni tó tà mí. Gbogbo àwọn tó wà ní DM ẹ̀, gbogbo wọn la yí lọ́jọ́ rárá rí. Ìyẹn ọ̀tọ̀. Ẹ̀ inú ẹ̀kún ló wà. Ọlọ́run ò ní jẹ́ kẹ́kùn kún ẹlẹ́sẹ̀ o. Àwọn tẹjọ́ ṣe photoshoot, àwọn tẹjọ́ ń wà, àwọn tó mú yín lọ bí àpá, gbogbo àwọn gbogbo wà lọ wo ibi tó fine, wà lọ wo hairdresser, ibi gbogbo ibi tẹjọ́ ṣeun, gbogbo wọn ló fẹ́ dó mi. All of them want to knack me. Ẹ jókòó sílé ọkọ yín. Hey, tó bá lé ẹ síta, rántí àwọn tó ti lọ, wọ́n fẹ́ padà o. Tó bá lé ẹ síta, tó bá lọ, no forgiveness. Ìyẹn ọ̀tọ̀. Àwọn queen yapa. Òun ẹni ni. Ọba gba lórí ohun gbogbo. Ọlọ́run ní mẹ́ tó bá ti lágbára ẹ̀. I take care of you. I'm part of myself. Man of myself. King. You take care of yourself. Queen Doctor Sẹ́ni. Lọ ṣe ìjì ẹ̀. Àbí ká ní Nàìjíríà kó kẹ́rù ẹ̀ kó lẹ́mi kó máa lọ. Ó ti lọ. Obìnrin pọ̀. Ẹni tí ẹ̀ dẹ̀. Fuck àwọn online people ni online bloggers.
Bẹ́wàjí, èyí ni àmọ̀ràn tèmi sí ẹ gẹ́gẹ́ bí obìnrin àtobìnrin. Ṣé o rí bó ṣe wà nínú ilé ọkọ ẹ yẹn, tọkàn ẹ balẹ̀, tó fine, tí brother wa Ọmọlálọ́mí Sàṣùṣẹ̀ tí wọ́n ń tọ́jú ẹ yẹn, ó jẹ́ rọra maintain ẹ̀, kó rọra máa bá lọ bẹ́ẹ̀. Ṣé o rí gbogbo àwọn tí ọkọ ẹ tán ti gún, tán ti rún rí, tán wá mú wọ lọ́rẹ̀ẹ́ tipátipá, tí ìwọ náà wá ń bá wọn ṣe wine and dine, ṣé o rò bóyá wọ́n máa wà happy bí wọ́n ṣe wà nínú ilé ẹni tó ti dó wọn rí? Gbogbo bí o ṣe ń jáde, tí skin ẹ ń shine, tó ń fine, tó ń beautiful ẹ, ṣé o rò bóyá inú wọn á dùn wípé ìwọ nìkan ló wà nílé Sasu? Ìwọ nìkan kọ́ mà ló bímọ fún Sasu. Àwọn obìnrin pọ̀ tó bímọ fún Sasu. Tá bá ní kàkà ní ení èjì tere gan, bóyá wọn ò fẹ́ tó márùn. Àmọ́ orí wá báwọ ṣe, ìwọ wá ní ẹ, ìwọ ni ẹ̀mí Sasu, nítorí gbogbo ayé mọ̀ pé Sasu nífẹ̀ẹ́ gidi gan. Ẹ, ìwọ lẹ̀mí Sasu. Ọkùnrin tó lè ní ìyàwó mẹ́rin márùn, tó jẹ́ wípé láàárín àwọn márààrún yẹn, ó wá choose ẹnìkan láyò, ìyẹn mean wípé ó trust ẹ, ó like ẹ, ó love ẹ. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Ó rò bóyá gbogbo àwọn tẹ́jọ jẹ́ set tó jẹ́ wípé nígbà tí òjò ṣì ń pa igúnnugún yín, tí kò tí ì sí nǹkan kan, nígbà tí ọ̀run wá ṣe ìyanu, tí ìyanu ṣẹlẹ̀, tí Olódùmarè wá bùkún ọkọ ẹ̀, tọ́kọ ẹ̀ wá yọ bí ìràwọ̀ láàárín gbogbo àwọn ayé, tó wá nọ́lá, tó lówó, tí ajé yẹn kò wá ń ya wá wù, tó wá mú wọ náà kúrò nínú wàhálà àti ìdààmú Nàìjíríà, tó gbé ẹ sínú àgbàlá ńlá tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ló ń crave fún mansion. Àwọn èèyàn ò like kí wọ́n máa gbé níbi rádaràda. Ó kàn jẹ́ wípé ibi tó rí bá ti bá yàn, èèyàn ò ní choice, èèyàn máa wà ńbẹ̀ náà ni. Everybody ló love láti gbé ní mansion. Everybody ló love láti wà okay nínú ilé ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Everybody ló love láti máa jẹ nǹkan tó wùn lásìkò nínú ilé ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ wípé kò sí irú orí tí wọ́n ní kò sí fún wọn, tó jẹ́ wípé wọ́n tún sì wà ní ibi tó jẹ́ wípé wọ́n sì ń tọrọ lọ́wọ́ Olódùmarè ni. Àmọ́ wọ́n sì dúró ṣinṣin ṣinṣin ti ọkọ wọn, tó jẹ́ pé wọn ò ṣe yánmayànma pẹ̀lú ọkọ wọn. Àmọ́ ìwọ tó rí wá bá ẹ ṣe, tó jẹ́ wípé gbogbo ìyà tó ti jẹ sẹ́yìn, orí ti bẹ́ ẹ cancel ẹ̀. Ọkọ ẹ, ó ti ṣe kí ni, ó ti gbé ẹ tàbàyè, ó ti gbé ẹ débẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ ẹ́ mọ́ Sasu. Tí ò bá kí n ṣe wípé bọ̀bọ́ yẹn ní fame, ó ní famous, kò sẹ́ni tó máa mọ̀ ẹ́. Ẹ ìgbà tí wọ́n dẹ̀ tí òjò ń pa gúnugún yín, ó máa ń sọ, ó máa ní pé ó dúró ti òun. Kò kí ń ṣe gbogbo ọkùnrin ló mọ̀ o, má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Kò kí ń ṣe gbogbo ọkùnrin ló mọ̀ wípé kí obìnrin bá jìyà, kó dẹ̀ dúró ti obìnrin yẹn nígbà tí ọlá dé. Mo yọ ọkùnrin tó jẹ́ wípé obìnrin bá jìyà jìṣẹ́ nígbà tí kò sí nǹkan kan, tó jẹ́ pé tí ọlá dé tán, tó ju obìnrin yẹn dànù, tó lọ gbé obìnrin míì sílé. O ò dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ ń pé nígbà tí ọlá dé, Sasu òjò ẹ̀ dùnú, kó wá lọ gbé obìnrin míì, kó sọ wípé ẹ ìwọ ò wọ ò dá mọ́ o, ẹ nítorí pé ó ti ń káàkiri international. Ó yẹ kó tiẹ̀ dúpẹ́. That boy is a strong boy.
That young boy is a strong boy because celebrity ni. Ó mọye show tó máa ń lọ, ó mọye àwọn obìnrin tó máa ń rí. Bọ̀bọ́ yẹn á tún máa ṣe show pẹ̀lú ẹ, ẹ jọ máa ṣe love and Tokyo, ó máa wà ní travel, á máa pè ẹ́. Láàárín gbogbo àwọn obìnrin yìí, ìwọ nìkan ló máa ń mú travel, torí látìgbà tèmi ti wà lórí Facebook, èmi ò tí ì rí pé Sàsú ó mú obìnrin míì travel rí. Ìwọ nìkan ló máa ń mú travel nítorí pé ó wà convenient pẹ̀lú ẹ. Tó bá ti di wípé ọkùnrin ti ń ṣe Romeo and Juliet pẹ̀lú obìnrin, ìyẹn mean wípé ọkùnrin yẹn wà convenient àti wípé ó ti wo gbogbo sóra ọmọbìnrin yẹn, ó rí i pé kò kì í ṣe ẹnìkan tó jẹ́ wípé kò ṣeé súnmọ́ ẹ, ó súnmọ́ ẹ. Ibi tèmi dẹ̀ ṣe rí sà, bí èmi dẹ̀ ṣe rí Sàsù yẹn, ó jẹ́ ọmọ kan tó ní ọpọlọ ẹ, kò ń gba rádaràda, kò kí ń gba shit. Bó ṣe lówó tó, ó ní làákàyè, ó mọ nǹkan tó ń ṣe. Àwọn kan ló lówó lọ́lọ́lá táwọn mọ nǹkan tó ń ṣe. Ṣé o rò bóyá gbogbo èèyàn tó lówó ló máa ń mọ nǹkan tó ń ṣe ni? Ẹlòmíì tí ò bá tí ì lówó á máa mọ nǹkan tó ń ṣe, bọ̀ jẹ́ kówó dé tán, kò ní mọ nǹkan tó ń ṣe mọ́, bẹ̀rẹ̀ sí ní ṣe bálabàla. Ẹ àmọ́ ọkọ títí ẹ ò ṣe bálabàla. Ó mú ẹ láti inú ìyà tẹ́ ẹ jẹ ọjẹ́, ó fà ẹ́ lọ́wọ́ sókè nígbà tí ògo dé tán, ó dẹ̀ mú ẹ dúró ṣinṣinṣin. It's just like your angel, like your father. Gẹ́gẹ́ bí wọn náà ṣe máa ń sọ wípé bàbá ẹ ni. It's just like that, because mo rí wípé o fẹ́ máa kọsẹ̀ ẹ. Bẹ́ẹ̀ ni, mo rí wípé ọmọkùnrin yẹn máa ń sọ time without number wípé gbogbo àwọn best friend yẹ, àwọn ti gún wọn rí, àwọn ti dó wọn rí. Àwọn tó jẹ́ best friend yẹ tọ́kọ ẹ ti dó, ó rò bóyá ojú rere wo ló fẹ́ kọ́ máa fi wẹ̀ ẹ. Gbogbo àwọn bọ̀bọ́ yẹn máa ń sọ wípé gbogbo àwọn tí ẹjọ́ wá ń ṣọ̀rẹ́ nísìn, tó ń mú ẹ káàkiri gbogbo ibi tó ti máa lọ ń ṣerun, tó máa lọ ń ṣerun, ó ní wípé most of them wọn, òun ti dó wọn rí, gbogbo wọn ló fẹ́ dóhun. Ó ń pè ẹ́ ṣàkíyèsí wípé tó bá lose guard ẹ, ó máa padà lose guard ibi tó jókòó sí nínú ilé ọkọ ẹ. Ah, Bẹ́wàjì, ó jẹ́ já kó sọjí. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Ó dẹ̀ jókòó sílé ọkọ ẹ̀. A lot of hairdresser ó yapa. Tó bá fẹ́ ṣerun, sọ fọ́kọ ẹ wípé mo fẹ́ ṣerun, ó máa gbé ẹ lọ sí best salon tó jẹ́ wípé á tún sanwó gan, wàá tún save penny àpò títì ẹ, bóyá pocket money tọ́kọ ẹ ń fún ẹ tó fi máa lọ ń ṣerun. Ọkọ mi jọ, mo fẹ́ ṣerun. Bó ṣe wà yẹn, celebrity ni, ó mọ àwọn tó lè pè nísìnyí tán máa gbé ẹ lọ síbi tó ti máa ṣerun, tán máa ṣe beautiful style hair sí ẹ lórí. Àwọn wo ló ń kó káàkiri? Kò sọ̀rẹ́ mọ́, kárẹ́ni bá rìn ló kù. Ṣòro bóyá ọ̀rẹ́ wà ní ọmọ ìyá èèyàn gan tó jẹ́ wípé ọmọ ìyá tímọ́tímọ́ èèyàn gan. Àwọn ìmíì wà nínú ọmọ ìyá, torí àwọn ọmọ ìyá míì wà tó jẹ́ pé wọn kì í ṣe ọmọ ìyá àwùsà, wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, nífẹ̀ẹ́ àwọn àbúrò wọn tinútinú. Bọ́ èyí tó pọ̀ jù nínú àwọn ọmọ ìyá, àwọn tó jẹ́ pé ó máa wà níbi tó tutù, tó mọ̀ pé ọkàn ẹ balẹ̀ ń bẹ̀ bọ́, nítorí pé àwọn ò ní ru opportunity yẹn, wọn ò ní fẹ́ kí wọ́n jókòó síbẹ̀, wọ́n ṣe máa lé ẹ ń bẹ̀ ní gbogbo ẹ̀mí wọn. Àwọn ọmọ ìyá mi wà tó jẹ́ wípé tó bá ń shine, inú wa máa bí wọn bèlè ta sí ọ̀rẹ́. Ọ̀rẹ́ kí ló ń kó káàkiri? Ṣé àwọn náà máa push ẹ wípé kó máa sọ wípé you are queen of yourself? Oh. Ọkọ ẹ ń bínú wípé ó sọ pé you are queen of yourself. Ó lóun dẹ̀ ní queen normal normal, ó lóun dẹ̀ ní king normal normal. Ẹ kò yẹ kó sọ pé queen of yourself nìyẹn, because you have a king. You are queen of Sasu nation, Sasu sẹ̀. But tó bá wá jẹ́ pé mistake ni, ó jẹ́ tọrọ apology. Ó jẹ́ má jẹ́ kí àwọn kan kí wọ́n lé ẹ nídìí ẹrù ẹ. Èmi ò fẹ́ kó kúrò nídìí ẹrù ẹ, torí pé ó dàbí wípé àwọn kan ti fẹ́ máa tàn ẹ́, wọ́n ti fẹ́ máa tàn ẹ́. Ṣé orí àwọn kan wà tó jẹ́ wípé wò wọ́n ti yọ síbí dání báyìí? Bẹ́wàjì, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti yọ síbí dání. Bí kitchen yẹn ṣe rí, wọ́n fẹ́ wá experience ẹ̀. Bí bedroom ẹ ṣe rí, wọ́n fẹ́ wá experience ẹ̀. Gbogbo ibi tó máa ń kó bàtà sí, tó máa ń káṣọ sí, àwọn náà ó ń wù wọ́n, wọ́n fẹ́ wá experience ẹ̀. Ṣé orí inú ilé tán ti máa ń rí ẹ gan, wọ́n fẹ́ wá experience ẹ̀. Tó bá lọ slack, tó tí ẹsẹ̀ ẹ yọ̀ gẹ̀rẹ̀, tó ra yọ̀ kúrò nílé Sàṣù, ah, wo àwọn obìnrin tó máa gbé luggage wá, tó máa wá tò sẹ́nu ọ̀nà lé Sàṣù, wọn ò ní ṣe kékeré o. Ṣé orí tí problem bá ti ń ṣẹlẹ̀ láàrin ìwọ àtọkọ ẹ̀, settle ẹ̀ amicably gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe. Ṣé o rí ìrìn àjò tó wà pẹ̀lú Sàṣù, obstacle máa pọ̀ gan o, nítorí pé your husband is a celebrity and a lot of women wọn máa tempt ẹ̀. Ó ní ọpọlọ orí ẹ̀ pé òun ló ṣe jẹ́ pé ó dúró tiẹ̀.
Kó ó mọ̀ wípé bóyá pé kóun fẹ́ a lot of obìnrin, kóun fẹ́ sílé, gbogbo àwọn tó fẹ́ sílé, àwọn tó ti lọ ti lọ. Ṣòro àwọn tó ti lọ yẹn, bó ṣe rí i pé ògo ọmọ yẹn ti ń pọ̀ sí, ó ti ń pọ̀ sí, ó ti ń wù wọ́n kó padà wá, àwọn gan ti fẹ́ ṣe normal. Ṣorí gbogbo àwọn tí wọ́n ti lọ yẹn, àsìkò yìí nísìnyí, àwọn gan fẹ́ ṣe normal. Ṣorí tí Sàṣù bá lọ ṣe mistake gbà wọ́n, wọ́n máa humble, wọ́n máa gentle. Sórí gbogbo ìwà tó jẹ́ wípé wọ́n ń wù tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá nítorí wọ́n believe in him, bóyá nítorí pé gbogbo bó ṣe máa ń react, bó ṣe jẹ́ èèyàn kan tó yẹ pé ó máa ń sọ̀rọ̀, bóyá wọ́n wò wípé ẹ bóyá kò wà classic. Ọmọ yẹn dẹ̀ wà classic, torí pé kò kí ń ṣe pé ká wọṣọ ńlá, ká wọ bàtà gíga, òun lèèyàn fi ń wà classic. Kéèyàn wà classic míì wípé kéèyàn mọ nǹkan tó ń ṣe, kó ná pọlọ, kó dẹ̀ ṣe kíni, kó rówó, kó má fowó ṣòṣì, kó fowó ṣàánú, kó dẹ̀ fowó ṣe investment, kó dẹ̀ fowó tọ́jú ẹbí, kó tọ́jú ara. Ìyẹn mean wípé èèyàn wà classic. Ọmọ yẹn ti wà internationally, kò síbi tó ń ti mọ̀. Sórí gbogbo àwọn tó ń ṣe normal ń gbà yẹn, sórí tí àyè bá rọra wà fún wọn, tí Sàṣù bá rọra ṣílẹ̀kùn péré díẹ̀ báyìí, tó bá wọlé, wọ́n á wà humble, wọ́n á ṣe normal, wọ́n tún máa gentle ju wọ́n gan lọ. Àsìkò tá a wà yìí tó jẹ́ wípé ilé tó rọra wà jẹ́jẹ́, you don't have any stress, ò ń jẹun, ó ń tọ́jú ẹ, wọ́n ń tọ́jú àwọn ọmọ ẹ. Ìta yẹn kò sí nǹkan kan bẹ́ẹ̀, ìta ń gbóná. Ṣé o dẹ̀ rí nǹkan táyé bá sọ̀yàn dà, òun ló máa fi búyàn lọ́la. Tán bá ti pèrè rí ẹ, tí wọ́n ti tún ẹ tán, tún ẹ tán, tán ti sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ìbànújẹ́ tó máa fi hate ọkọ ẹ, torí pé wò ní mọ̀ wípé wọ́n dọ́gbọ́n fẹ́ yọ ẹ́ kúrò nílé ọkọ wọ́n, máa pẹ̀kọ́ ìbànújẹ́ fún ẹ, wọ́n máa fún ẹ láwọn message orí burúkú, wọ́n máa send àwọn picture òṣì sí ẹ, wọ́n máa fún ẹ láwọn confusion story. Ṣé orí tí story bá lọ jẹ́ tó lọ confuse, tó lọ tí ọkàn ẹ lọ mì, tẹ́ẹ̀mí ẹ lọ yẹ̀ pẹ̀lú ọkọ ẹ, tó listen to what people say outside, tó listen sí ẹ̀tànjẹ àwọn tó fẹ́ lé ẹ kúrò lé ọkọ, tó bá lé ẹ tán, àwọn náà máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Sórí, in fact, one of them wọn gan wà tún gbọ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ fún Sàṣù. Ìgbà yẹn lójú ẹ máa wá clear, torí pé ìta tó wà, ìta tí ìwọ rò pé o fẹ́ lọ yẹn ń pé bóyá ẹ wọ́n máa sọ pé ẹ ṣèbó ti lówó, ṣèbó ti fún ẹ lówó, ẹ ṣèbó ti lọ́lá, you can be on your own, o ṣáà ti ní TikTok, o ṣáà ti ṣe kinní kan, o ṣáà ti ń wo social media, a lot of people ti ń mọ̀ ẹ́, you can have your money. Má wo, má dá wọn lóhùn o. Jẹ́ kí ọkọ ẹ tètè máa promote ẹ bó ṣe ń promote ẹ lọ, kẹjọ máa grow papọ̀. Ẹni tó bá fẹ́ wá gẹ́gẹ́ bó ṣe jẹ́ celebrity, tí ó bá ti lè abide to the rules and regulation ọkọ ẹ àti ìwọ náà, kó kẹ́rù ẹ̀, kó tètè máa lọ. No gree for anybody wípé o fẹ́ kúrò nínú mansion tó wà yẹn. A lot of people ń wá opportunity mansion, wọ́n ń wá opportunity fame. Àbọ̀ mọ̀ pé o ti ní fame, ó ní fame o, torí wọ́n ti mọ̀ ẹ́, wọ́n mọ Sàṣù, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n níyàwó Sàṣù tí wọ́n máa ń fi ẹ́ proud káàkiri. Èyí ni ìmọ̀ràn táníká wá gbà fún ẹ pé no gree for gossip, no gree for tọkutọku. Ó jẹ́ tètè dúró sílé ọkọ ẹ, kó o bẹ̀ kó má bínú, kó dẹ̀ change nǹkan tó ní kó change, torí wípé eléyìí táwa ń wò lọ́ọ̀kan yìí, má jẹ́ kẹ́sẹ̀ yẹ̀ o, nítorí ibi tó expect ọmọkùnrin yẹn máa dé bẹ́ẹ̀, kó dẹ̀ má máa wá padà ká ẹ lára lọ́jọ́ ọ̀la pé àdá iná. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ tiẹ̀. Ọlọ́run ò ní ṣí ẹ kúrò ní ilé ẹrù ẹ o. Ọlọ́run ò ní ṣí ẹ kúrò ní ìdí ẹrù ẹ o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Brother wa Sàṣù sẹ̀, ẹ̀yin náà ẹ má bínú. Ẹ ṣe wá rí tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kẹ́ wá gbé wá síta, torí pé ó kan ẹ̀yin náà, kò yẹ kẹ́ gbé wá síta. Ó yẹ kẹ́ rọra wá pè é sẹ́yìn amicably, kẹ́ bá sọ. Ó dẹ̀ possible kẹ́ ti máa pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, kóun náà má gbọ́ ní kẹ́ wá wò bóyá tẹ́ bá pariwo ẹ̀ síta, bóyá orí ẹ̀ á pé, but ẹ ṣáà ṣe jẹ́jẹ́. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ̀yin ènìyàn wa, ẹ má ṣaláì bá wa pín ètò yìí o. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.